Lọ́wọ́ ọba tó tún jí wa sí ìmọ́lẹ̀ ayọ̀ lówùúrọ̀ yìí. A dá gbogbo ògo padà fún ẹni tí ó ní ọlá. Gbogbo ògo, gbogbo ọlá la dá padà nítorí pé ó ní ògo rẹ nìwọ kì yóò fi fún èrè gbígbẹ́, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kì yóò bá ọ pín nínú ògo rẹ. Kábíọ́kò sí Elédùmarè, ọba lánàá, ọba lónìí, ọba tó tún jẹ́ kó ṣeé ṣe fún tèmi tìrẹ láti wà lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lówùúrọ̀ yìí. Ìbà Elédùmarè. Orúkọ mi ò yàtọ̀ bẹ́ẹ̀ tí ṣe máa ń gbọ́ lójoojúmọ́. Èmi àbúrò yín, ọ̀rẹ́ yín, ọmọ yín, olólùfẹ́ yín, Olúwafúnmiláyọ̀ aya Àjàyí, ọmọ ológo tó ń ṣẹ̀sìn nínú ìran ológo tí gbogbo yín máa ń pè ní Ìyáàfin Aníyìkáyé, tí mo sì máa ń sọ wípé ògo àbáwáyé gbogbo wa kò ní díbàjẹ́ lórúkọ Elédùmarè. Kí la fẹ́ gbé yẹ̀wò lówùúrọ̀ yìí? Mo pè é ní ìgbékalẹ̀ ọ̀rọ̀. Ìgbékalẹ̀ ọ̀rọ̀. Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rọ̀ ní yọ idà lápò. Ahọ́n yìí òun ni a fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Ọ̀pọ̀ ìgbà wọ́n á ní ẹ jẹ́ ká kó ahọ́n wa ní ìjánu. Ìyẹn ni wípé ká mọ bí a ti ṣe ń sọ̀rọ̀. Òwe Yorùbá kan ní a fi fìlà pa erin, ọjọ́ kan ló mọ̀. Nítorí pé kí ni? Tó bá fi fìlà pa erin lénìí, wọ́n á ní Victoria ṣe dáadáa o. Tẹ́ ẹ bá wò bó ṣe kọjá báyìí, ó kàn mú erin yẹn gbì, bó ṣe la fìlà wọn báyìí, ó kú. Gbogbo èèyàn ní ẹ́ ó ṣe yẹn tó. Tó bá dijọ́ kejì, ó ti dolóògùn. Tó bá fẹ́ kọjá, wàá gbọ́ má kọjá wájú ilé ẹ o. Ẹni tó lè fi fìlà perin wò ó, tó bá yẹ báyìí, tó bá fẹ́ lásán báyìí, ó máa fẹ́ kúrò ni. Wọ́n ní ẹ́ẹ̀ ìgbékalẹ̀ ọ̀rọ̀. Wọ́n ní pẹ̀lẹ́ lákọ, ó lábo. Tó o bá ń bọ̀, bá mi mú kinní wá o, àbó rí kinní kan kinní kan kinní. Àti pé tó o bá ń bọ̀, bó bá ṣeé ṣe, bá mi jọ̀ọ́. Tó o bá ń bọ̀, bá mi ra búrẹ́dì bọ̀. Wo bó ṣe ń lọ́bẹ̀ yẹn, bá mi ra búrẹ́dì wá. Ṣé ọmọlé ẹ̀ ló ń bá sọ̀rọ̀ àbí kinní? Ó ní bá a ṣe máa ń báyàn sọ̀rọ̀. Ìgbà mìíràn gan, àìmọ̀ àgbékalẹ̀ ọ̀rọ̀ òun ló jẹ́ kí wọ́n máa kó ọ̀rọ̀ ọlọ́gbọ́n ẹlòmíràn dànù. Nítorí pé kí ni? A lè rò pé wo nǹkan bá bí mo ṣe ń sọ àfìfìlà péré, nǹkan rò pé wọn ò lè sọ, màá sọ ṣe má máa wá ní à ẹ wò ó, àwíkòkò lójú ọlọ́rọ̀ lélẹ̀. Iyì yẹn inú ìpàdé yẹn ló ti mọ. Tó o bá bọ́ síta, wọn á lọ́mọ tí ò mọ̀rọ̀ sọ, wọn ò fi aṣọ jó láwọn, kò mọ bó ṣe ń bá gbà sọ̀rọ̀, ó ta aṣọ àgbà mọ́lẹ̀. Ẹ̀yin ẹ, kí ni wọ́n máa sọ nípa ẹ? Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀dẹ̀ tẹ́ ẹ bá wà nínú ìpàdé, wọ́n á ní à tí ìpàdé yìí bá rọ́jú, ẹ lọ pé Fọláṣadé wá. Torí pé nígbà tó bá máa sọ̀rọ̀, àwọn ẹ̀bùn Ọlọ́run máa jẹyọ. Nítorí pé ẹ̀bùn ni ọgbọ́n, ìmọ̀, òye. Ẹ rí nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ pé ó jẹ́ ọmọ tó jáfáfá tó lóye. Nítorí kí ni? Àgbékalẹ̀ ni. Ó mú mi rántí ìtàn kan tí màámi sọ fún mi nípa mi nígbà yẹn. Wọ́n ní àwọn àti dádì mi ń jà wípé ẹ̀gbọ́n mi ti ń sunkún, ó ń jí wọn, ó ṣe gbá kan àwọn kan ní mo kàn lọ fà á ní pé Tóyìn jókòó, ọmọdé kan ń làjà àgbà méjì. Nǹkan tó ń sọ ní mo wà bí ọmọ ọdún 2 sí 3. Wọ́n wá wò ó pé ta ló sọ̀rọ̀? Ọmọ kékeré ló sọ pé ọmọdé kan ń làjà àgbà méjì. Bí wọ́n ṣe dúró nìyẹn tí wọn ò bára wọn jà mọ́, nítorí pé ọ̀rọ̀ ọgbọ́n wà ńbẹ̀. Ọmọdé tó fẹ́ làjà, kí ni mo fẹ́ ní kó má ṣe? Ṣé mo mọ ohun tó ń jà fún ni? Ṣùgbọ́n Elédùmarè fi ọ̀rọ̀ yẹn sí mi lẹ́nu nígbà yẹn láti fi paná ohun tí wọ́n ń ṣe. Ọ̀pọ̀ ìgbà ẹlòmíì ò kàn ní àgbékalẹ̀ ọ̀rọ̀. Á kàn sọ pé wo tó bá wù ẹ́ kẹ́ para yóò ṣe ti sún mi. A gbọ́dọ̀ máa kóra wa níjàánu. Intuition pé tí ọ̀rọ̀ bá kọ́kọ́ fẹ́ jáde, ká rò ó nínú pé tí n bá sọ báyìí, báwo ló ṣe fẹ́ rí? Tí n bá sọ báyìí, báwo ló ṣe fẹ́ rí? Ṣé wọn ò ní ní mo rí àgbàfí? Tàbí ṣé wọn ò ní sọ wípé nǹkan báyìí ni mo ṣe tí ò dáa? Dáníẹ́lì ó mà mú àgbékalẹ̀ ọ̀rọ̀. Ó lóun ò fẹ́ fi àdídùn ọba ba Ara òun jẹ́. Ìgbà tí wọ́n kó wọn jọ nílùú yẹn tán ní kó máa fún wọn ní kinní kan, àgbékalẹ̀ tó fi sọ́nà ló fi sọ pé ẹ jọ̀ọ́, tí wọ́n bá ti ń fáwọn èèyàn ní kinní, ẹ rọra fún mi ní eléyìí. Tó bá ní èmi ò jẹ́ o, wọ́n á ní níbo? Ṣùgbọ́n ọgbọ́n Ọlọ́run ló lò sí. À ń sọ̀rọ̀ nípa àgbékalẹ̀ ọ̀rọ̀. Ẹ́sítérì ayaba náà ó ní àgbékalẹ̀ ọ̀rọ̀. Ìgbà tí Mọ́dékàì lọ bá Hámánì o, ó ti fẹ́ pa àwọn ará Júù rú o, kíní kan àwọn kan, ó ní ah, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, kò sí ẹni tó tó lọ sí ọ̀dọ̀ ọba láì jẹ́ wípé ọba na ọ̀pá àṣẹ sí i. Ó dà, màá mọ bí mo ṣe máa ṣe. Ẹ jẹ́ ká máa lọ gbàdúrà. Kò yọ ipa àdúrà kúrò nínú ọ̀rọ̀ yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Ọba rèé, Esther, kí ló fẹ́? Ní à, mo fẹ́ kí n wá láti wá ṣe àṣejẹ fún yín ní inú ọba. Ìwọ ìyàwó tó mọ̀ wípé tọkọ ẹ bá ń bínú, tó bá dáná àdídùn fún, tó bá ṣe tó tọ́, tó mú àgbékalẹ̀ bá ti yẹ kán ṣe nǹkan, àlàáfíà máa dé. Ó ṣe àsè yẹn níjọ́ kìíní, ó ṣe àsè yẹn níjọ́ kejì, ó wá àgbékalẹ̀, ó mọ ọ̀nà tí ó rìn tó fi débi tí ó ti rí ìṣerere yẹn. Inú ọba wá dùn pé Esther, kí ni tó o fẹ́? Béèrè dé ìdajì ìjọba mi, màá ṣe fún mi. Mi ìfẹ́ kankan. Ẹ jọ̀ọ́, tí n bá rórí ọ̀fẹ́ lójú yín ni wọ́n ti kan igi kan, wọ́n fẹ́ gbé ọrùn kinní kan síbẹ̀. Wọ́n ní tá lẹni náà? Ah, kinní kan. Wọ́n wá lọ pé ẹni tí ò mọ̀rọ̀ gbé kalẹ̀ wá, tó jẹ́ wípé òye ẹ̀ kéré àfi bí òye eku. Hámánì, kí ló yẹ ká ṣe fún ẹni náà tí inú ọba dùn sí? Ẹni à ẹ wò ó, kọ́ mú ẹni tí ìwọra ti bá, kọ́ mú àfẹ̀mí àfẹ̀mí, kọ́ mú ẹṣin ọba, kíní kan ọba, kíní kan ọba, kọ́ wá wọ̀ ọ́ fónítàn. Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ fi ṣe? Kọ́ wá mú ẹnìkan bí ẹrú kan, kó wá máa lago, báyìí là á ṣe tí ẹni náà tínú ọba dùn sí, báyìí là máa ṣe tí ẹni náà tínú ọba dùn sí. Wọ́n ní ṣé bó ṣe fẹ́ nìyẹn? Wò bó ṣe sọ yẹn, kó má dín rárá rárá rárá. Mọ́dékàì tó wà lẹ́nu ọ̀nà yẹn lọ ṣe fún un. Ìbànújẹ́ máa bá ọ̀tá ẹ̀ máa gbà bànújẹ́ kẹ́yìn lórí ọ̀rọ̀ ẹni. Àìlóye tó ní, àìmọ̀ àgbékalẹ̀ ọ̀rọ̀ ni, yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Tó bá jẹ́ wípé Mọ́dékàì rò ó dáadáa ni, ẹ rí wípé ó ṣeé ṣe kó má sọ ohun tó sọ yẹn, ṣùgbọ́n ó jọra ẹ̀ lójú. Ẹlòmíì tí ò mọ̀ àgbékalẹ̀ ọ̀rọ̀, ìjọra ẹni lójú ló sún wọn débẹ̀. Nígbà tí Esther máa gbé ọ̀rọ̀ kalẹ̀ ńkọ́, tí ọba ní kó béèrè, ó béèrè. Lónìí à ń sọ nípa ìtàn Esther nítorí pé ó jẹ́ ẹni tó ní ọgbọ́n tó fi mọ àgbékalẹ̀ ohun tí ó fẹ́. Tán bá bi ẹ́ lénìí, ṣé o mọ àgbékalẹ̀? Sólómọ́nì náà máa mọ àgbékalẹ̀ ìmọ̀, ọgbọ́n, òye lòun fẹ́. Ó ní òun fẹ́ ọgbọ́n, ìmọ̀. Ẹni tó bá dẹ̀ ti ní ìmọ̀, ó lóhun gbogbo. Tán bá wá bì wọ́ lónìí ńkọ́, owó, ọkọ̀, mo fẹ́ kọ́ mọ̀ mí, mo fẹ́ kọ́ mọ̀ pé kínní, ẹ jẹ́ ká máa pe àárò inú wa, ọ̀dọ̀fin inú wa. Tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, àwọn olóyìnbó máa ń pe kinní kan ní kán process ẹ̀, kó o kọ́kọ́ gbé e yẹ̀wò pé tí n bá ṣe báyìí, kí ni èrè tí mo fẹ́ gbà ń bẹ̀? Tí n bá sọ báyìí, lẹ́yìn tí wọ́n bá sọ ọ́ tán, orúkọ ta làbùkù fẹ́ wà? Ṣé àwọn tó pàtẹ́wọ́ fún mi ni? Àwọn tó sọ òsánà lénìí, àwọn náà màná máa sọ pé kàn má gbélébùú lọ́la. Ṣọ́ra. Lọ kọ́ bí a ti ṣe ń bá ènìyàn sọ̀rọ̀. Lọ mọ bí a ti ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Nítorí pé ọ̀rọ̀ tó sọ, ó lè mú ẹ dolóríire, ó dẹ̀ lè mú ẹ di ẹni burúkú. Mo sọ nínú àwọn ọ̀rọ̀ mi kan láìpẹ́, mo ní mo wo ètò kan nígbà tí wọ́n ní kó máa béèrè ìbéèrè. Wọ́n béèrè ìbéèrè tán, wọ́n ní nínú àwọn tí ó béèrè ìbéèrè yìí, lọ yọ ẹnìkan kúrò, kó wò ó pé nítorí ọ̀rọ̀ tó sọ, ìbéèrè tó sọ ló ṣe yọ kúrò. Wọ́n yọ ẹnìkan, wọ́n nítorí pé kí ni, alásọ̀tán ni, ó ń tojú oníkà mẹ́sàn-án kà. Ṣé ìwọ náà ò tojú oníkà mẹ́sàn-án kà? Ṣé ìwọ náà rò wípé o lè sọ gbogbo ọ̀rọ̀ yìí tán? Wò ó, mi ò lè, èmi náà ń rọra ń gbé àgbékalẹ̀ yẹn fún ẹ ní pé kó o mọ bó ṣe máa máa sọ̀rọ̀, máa rò ó kó o tó sọ. Èyí tó o bá rò kó o tó sọ, Ó máa di bálabàla, wọn á wá ní lágbájá ló sọ. Ìtẹ́lẹ́dùmarè rán mi sí ẹ lówùúrọ̀ ẹ láti sọ ní pé mọ bí wọ́n ti ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Ńgbà tó bá máa tún dọ̀la, ìtọ́lọ́run bá tún ní ká sọ, àá sọ, nítorí pé kí ni iṣẹ́ tá a bá fi rán ikọ̀ kì í pa ikọ̀. Kó tó dọ̀la, ìbànújẹ́ ó kéré kò ní wọlé wa o. Ire o.